Ẹ̀yin èèyàn mi o, ó ga o. Ó ga, ó ga, ó ga ga tó à. Ná bá ní àwọn ewúrẹ́ aláìgbọràn, wọ́n yìí wà láàfin, wọ́n fojú lé wọn, wọ́n fara lé wọn, wọ́n fèpè lé wọn, wọ́n fi gbogbo punishment lé wọn, wọ́n ní lá àwọn ò kúrò láàfin. Now, wọ́n ní wọ́n lọ rí nǹkan mọ́lẹ̀ fún kábíyèsí o. Wọ́n náà rí nǹkan mọ́lẹ̀ fún kábíyèsí ní ẹ̀yìn chamber. Hey, Olúwa. Wọ́n ní by the time tí ẹni tó wá lọ forí kó nǹkan tó rì mọ́lẹ̀ fún kábíyèsí pé tó bá kọjá ńbẹ̀ kó tẹ̀ mọ́lẹ̀, ẹlòmíì ló tẹ̀ mọ́lẹ̀ o. Bẹ́ẹ̀ ni, wọ́n ní tàkúté tadẹ fún àparò, agilítí ló mú un. Wọ́n ní olórí Rónkẹ́, wọ́n ní wọ́n kàn gbọ́ igbe ẹ̀ tó pariwo ní chamber, ẹ̀yìnkùlé chamber kábíyèsí. Wọ́n ló pariwo, pé ariwo yẹn wá sọ pé ẹ gbà òun o, òun ò lè dìde mọ́. Wọ́n ní bó ṣe ń pariwo yẹn, ariwo yẹn sò gba ọ̀dọ̀ kábíyèsí kan torí wọ́n lẹ́yìn ẹ̀yìn ilé ẹ̀ náà lọ fi sí. Wọ́n ní bí kábíyèsí, ariwo, pé àwọn wo ló pariwo? Irú ariwo wo nìyẹn? Wọ́n á pe guard. Pé guard, wá, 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 lọ sẹ́yìnkùlé yẹn. Àwọn wo ló ń pariwo ńbẹ̀? Bí guard ṣe dé ní, à, olórí Rónkẹ́ mà ní o. Pé wọ́n rí tán, bóun náà péjọ tán tó jókòó lẹ̀lẹ̀ tán ní kó dìde tó lóun ò lè dìde. Kábíyèsí ní kí ló ń ṣe? À, wọ́n ní ẹsẹ̀ kan dédé wú. Pé wọ́n ní kó dìde, kò lè dìde. Wọ́n ní ó tẹ̀ nǹkan mọ́lẹ̀ ni. Ó ní bó ṣe dé bẹ́ẹ̀ ni kíní yẹn strike òun, òun ò lè dìde mọ́ o. Òun ni ariwo tó ń pa o. Kán wá gbé òun dìde o. Òun ti fẹsẹ̀ tẹ nǹkan mọ́lẹ̀. Kí ló tẹ̀ mọ́lẹ̀ lóhùn? Before you know it, wọ́n ní ẹsẹ̀ yẹn ti ga. Bó ṣe ń sọ ní ẹsẹ̀ ń ga sí, ẹsẹ̀ ń ga sí. Ná bá ní kábíyèsí kán gbé jáde. Wọ́n ṣà gbé jáde. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀. Níbo lo ti rí? Kí ló ń ṣe ẹ́? Òun ò mọ̀. Òun kàn kọjá ni lòun tẹ kíní yẹn mọ́lẹ̀. Ah, ó tẹ̀ mọ́lẹ̀. Ta ló gbé kíní náà síbẹ̀ tó tẹ̀ mọ́lẹ̀? Ó lóun ò mọ̀. So now, wọ́n yìí ń wádìí ẹni tó gbé síbẹ̀ o. Gbókùn tó dẹ fáparò, agilítí ló mú un. Wọ́n ní wọ́n wádìí lọ wádìí bọ̀, wọ́n ní kábíyèsí. Wọ́n fi ìtorí ẹ̀ rí kíní yẹn mọ́bẹ̀. Nígbà tó dẹ̀, wọ́n ní, bó ṣe wà yẹn, báwo la ṣe fẹ́ ṣe? Wọ́n fẹ́ kọrin sí gbẹ̀du. Wọ́n ní, ta ló rí kíní bẹ̀? Wọ́n ò mọ̀. Wọ́n wá ní wọ́n máa lọ wádìí. Wọ́n yìí wà nídìí pé wọ́n fẹ́ wádìí ẹni tó rí kíní yẹn mọ́bẹ̀. Wọ́n wá sọ pé kó má lọ jẹ́ arígiṣẹ́gi tó ṣẹ́gi tó forí ara ẹ̀ rù. Pé bóyá Rónkẹ́ náà ló ṣe síbẹ̀, Ọlọ́run ló mọ̀. Bí kì í ṣe Rónkẹ́ o, Ọlọ́run ló yé. Wọ́n ní bẹ̀tẹ̀. Ìbá jẹ́ Rónkẹ́, ìbá má jẹ́ Rónkẹ́ o. Ìbá jẹ́ kábíyèsí. Kíní ò tí ì lè rán kábíyèsí. Kò tí ì lè rán kábíyèsí. Torí ọpẹ́lọpẹ́ àjẹsára tí kábíyèsí ti jẹ. Gbogbo ẹ̀ ló ń rìn lára ẹ̀. Kí nǹkan tó lè mú, ó kàn jẹ́ pé gbogbo àwọn ọṣẹ tó ń ṣe sí lára àwọn òtòròpọ̀. Àwọn òtòmọ̀pọ̀ tó ń ṣe káàkiri, a mọ bó ṣe mú kábíyèsí. N kò jẹ́ pé gbogbo èèwọ̀ tó ní kí kábíyèsí má jẹ. Gbogbo nǹkan tó ní kó má jẹ. Àwọn èèwọ̀ máa ń jẹ àwọn èèwọ̀ ní kọ̀ọ̀kan. Ṣé bí wọ́n ṣe ní kó má sún mọ́ àwọn obìnrin, kó má tí ì sún mọ́ àwọn obìnrin ààfin. Kábíyèsí yóò lọ ń jíṣe. Ó ń jíṣe. Kò sí ẹni tó máa sọ fún wa pé irọ́ ni pé kábíyèsí ò jíṣe. Òun ní àwọn nǹkan kan wọ́n ṣe ń wọlé sí lára. Bẹ́ẹ̀ ni. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, àà, kábíyèsí máa ní. Kábíyèsí máa ní, odindi ọba máa ní. Odindi first class ọba máa ní. Ní kábíyèsí máa sọ wípé gbogbo àwọn olórí náà dà, wọ́n wẹ́.
Nǹkan kí ló wà lọ́wọ́ wọn? Iye oṣó mélòó ló wà lọ́wọ́? Àjẹ́ mélòó ló wà lọ́wọ́? Kí ni nǹkan tó ń gbé dání? Kí ló wà lọ́wọ́ wọn tí ó lè máa ran kábíyèsí láwọn tí a ní, òun náà ta bíọ́bíọ́, á lóun ní nǹkan gbẹtugbẹtu. A ṣe sí kábíyèsí lára kíákíá, kábíyèsí á ti gọ̀. Kí ni ìtumọ̀? Torí pé kábíyèsí, ìjẹkújẹ. Nǹkan tó ní kí kábíyèsí má ṣe ni kábíyèsí máa tún máa rọrí máa ṣe. Kí ni ìtumọ̀ yẹn? Wọ́n ní má sún mọ́ wọn, kábíyèsí ń jí, ó ń sún mọ́ wọn. Wọ́n á fi, á la tán, á fọwọ́ nu ẹnu. Á ṣojú bẹ́rẹ́, kòkòrò gbé nǹkan mi sára wúyẹ́. Òun ni kábíyèsí wa. Kò sẹ́ni tó máa bá mi sọ pé kábíyèsí kò lè ṣe lójú kò mú. Nǹkan táwọn kìnì yẹn ṣe ń wọlé sí lára ni. Ẹ mọ̀ pé kò sí bí èèyàn ṣe lè ṣe. Òògùn yẹn ó máa bàjẹ́ ni. Bó bá ṣe àjẹsára, ó máa bàjẹ́ ni. Nǹkan tó ń ṣe kábíyèsí gangan gan nìyẹn. Ẹ ti, kì í ṣe bí oyún Mary o. Torí kábíyèsí sọ pé òun àti Mary ò ríra o. Mary ló fẹnu ara ẹ̀ sọ pé kábíyèsí mọtí yó níjọ́ yẹn. Lòun wọlé lọ tán kábíyèsí o. Òun ló ṣe bí kábíyèsí ló ṣe o. Ah! Ẹ̀mí mímọ́ o, kábíyèsí ẹlẹ́bùrú ìkẹ́. Èèyàn burú, èèyàn burú. Bẹ́ẹ̀ tí gbogbo àwọn tó wà láàfin tó ń ṣe irú gbogbo nǹkan tó ń fi mú kábíyèsí mọ́lẹ̀, tó ń mú kábíyèsí mọ́lẹ̀. Wọ́n ti mọ̀ wípé nǹkan tó wù kábíyèsí jẹ, òun ni wọ́n ṣe ń ṣe gbogbo yẹn. Tí wọ́n ti ṣe nǹkan tí ò ṣe kíní, wọ́n á ti lọ ṣe kíní. Kábíyèsí á ti fà wọ́n mọ́ra. Aya ti ṣe ojú pẹ́m. Mi ò gbẹ̀rí kábíyèsí jẹ́ fún yẹn. Bẹ́ẹ̀ ni. Now, tí ò bá jẹ́ bẹ́ẹ̀, àwọn náà dà wọ́n wo ni tó máa sọ wípé àwọn fẹ́ rí kábíyèsí Ọ̀jájá mú. Níbo náà ti fẹ́ rí mú? Ẹ tí kábíyèsí bá gbọ́rọ̀, gẹ́gẹ́ bí ìgbà tí bàbá Parọ́pọ̀ sọ pé kábíyèsí ò gbọ́rọ̀. Kábíyèsí ò gbọ́, òun sọ fún, sọ fún, sọ. Gbogbo irú nǹkan báyìí ò yẹ kó wáyé. Ẹ wo gbogbo àwọn tó ń suffer gbogbo àìgbọràn kábíyèsí. Ẹ́n, ó mà ṣe o. Ṣé ó tiẹ̀ tó ti ta lé ní ká wo ọmọ kékeré yẹn? Ẹ́n, kábíyèsí. Parọ́pọ̀ ní má ṣe, má ṣe, má lọ o, má lọ o. Obìnrin ò dá o. Odindi igi mẹ́fà àbí mẹ́fà Naomi ló ṣì kì. Jẹ́ ká yọ Naomi kúrò torí Naomi, dídá tí Naomi, ìsinmi ológo lolúkálùkù máa ń ní ààfin. But kábíyèsí, ó lọ gbé oríṣìíríṣìí. Oṣó wà nù wọn, àjẹ́ wà nù wọn, emèrè wà nù wọn, ẹlẹ́bọ lóògùn wà nù wọn, màmí wọ̀tá wà nù wọn. Gbogbo ẹ̀mí búburú, òun ló kún ọwọ́ gbogbo wọn. Wọ́n tún lọ ń ṣe òògùn, wọ́n tún lọ ń ṣe, wọ́n tún lọ ń rìn inú ẹ̀sìn, wọ́n tún lọ ń ṣe òògùn sí. Báwo ni kábíyèsí ṣe fẹ́ free? Báwo ló ṣe fẹ́ bọ́? Ẹ̀ tógo bá jẹ́ tọlọ́run, tásìkò bá tó, kábíyèsí á bọ̀ o. Torí tí Naomi, kábíyèsí á bọ̀ o. Torí immunity tó wà lára Naomi tí kábíyèsí ń tap lójoojúmọ́, torí ẹ̀ ní kábíyèsí ṣe ní, Naomi ò gbọdọ̀ jìnnà sí mi. Ó gbọdọ̀ jìnnà sí mi torí immunity tó wà lára Naomi, òun ni kábíyèsí ń tap. Anointing tó wà lára Naomi ni kábíyèsí ń tap. Torí ẹ̀, Naomi bó ṣe wà yẹn, kábíyèsí ò lè fi lọ́rùn lẹ̀, kó lè kúrò níbẹ̀ lá yẹ fún àbàdà. Ṣùgbọ́n kábíyèsí ní kí ó sá eré. Wọ́n ní iná ń jó lórí òkè, ó ya ẹ̀ sá. Kábíyèsí sá eré o. Ó dẹ̀ ń sá. Ẹ o. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní tí nǹkan kan bá ṣe Rónkẹ́, ọrùn kábíyèsí ló wà. Despite pé bó jẹ́ òun bá tiẹ̀ jẹ́ pé òun ló fi kíní yẹn lẹ̀, ọrùn kábíyèsí ló wà. Torí tí nǹkan kan bá ṣe, ọrùn kábíyèsí ló wà. Tí nǹkan kan bá tún ṣe kábíyèsí, tí nǹkan kan ò tiẹ̀ tún ní ṣe ẹnì kankan, ọrùn kábíyèsí ló wà. Nítorí pé wọ́n ló ti ń sọ fún kábíyèsí pé lé wọn kúrò láàfin. Lé wọn kúrò láàfin kó ní ìsinmi. Lé wọn kúrò láàfin kó ní ìsinmi. Wọ́n ní kábíyèsí wà rókè kó lé wọn kúrò láàfin. Ó ti ẹ̀ ń dà. Wọ́n rí pé gbogbo eléyìí pátá wọ́n máa kọ́ àwọn aláìgbọràn lọ́gbọ́n. Ọlọ́run á bá wọn yanjú ẹ̀ o.
Ẹ̀yin èèyàn mi, mo ní kí n sáré mú eléyìí wá sí etí ìgbọ́ wa, kẹ́ tún mọ bó ṣe ń lọ. Allegedly ni a gbọ́ ni, kò sí ṣojú wa, wọ́n sọ fún a gbọ́ ní internet space. Ẹ mọ̀ wípé àwọn nǹkan tó máa ń release sí internet space, òun la máa ń try láti jẹ́ kí gbogbo wa ká gbọ́, ká dẹ̀ sọ àsọyépọ̀. Ẹ ṣé gan, ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ bá mi subscribe, kẹ́ dẹ̀ bá mi love ẹ. Ẹ ṣé gan. Jésù Olúwa wa. Amen.